Adé borí adé QH Radio. Bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò olóye ó fẹ́ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wà ní ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wà ní ní kí àwọn sá. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́ ó ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́ ó ti gbọ́ kárí ayé. Kápolówó ọjà kájé owó gbà ọ̀kẹ́ lọ́ba ẹ̀yẹ Accra Ghana kò pé méjì òun láyé ń gbọ́. QH Radio. Olórí tẹlẹ́mù ló yọba ìkànnì yẹn ń gbé wá débẹ̀ o. QH Radio ń gbé wá lọ́ba àṣà ti mọ̀ràn dédé lórí QH Radio. Àwọn ètò lọ́lọ́kan ìjọ̀kan ìròyìn tó kojú owó kápolówó kájé owó gbá.
Ah, ẹ jẹ́ kí a kí gbogbo àwọn olólùfẹ́ wa. Ṣé ẹ ti rí mẹ́? A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àwọn ibi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ wo ètò tá a gbé wá, tàbí kí n sọ pé ọ̀rọ̀ tá a gbé wá, láì ṣe pé bóyá agbára wa ní àsìkò, láì ṣe pé bóyá agbára wa lásìkò, kókó tá a gbé wá ni pé post kan wà tí ó ń lọ káàkiri tó dẹ̀ ń jà rìnrìn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí nǹkan bá ń jà rìnrìn tó ń lọ káàkiri, ó yẹ kí èèyàn ó yàtọ̀ sí pé kéèyàn gbé jáde ní ìgbékúgbé tàbí yàtọ̀ sí pé kéèyàn máa sọ ìsọkúsọ nípa ẹ̀. Ẹ lè mọ̀ bóyá òótọ́ ni ọ̀rọ̀ náà until ìgbà tó bá jáde sí gbangba. Ìgbà náà lẹ́tọ̀ọ́ máa gbọ́ tí oníkálukú á máa yànnàná pé à bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Kókó tí ó yẹ kéèyàn kàn ṣe nínú ọ̀rọ̀ tàbí tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ òun ni pé ní apá ìwọ̀nba ẹ̀sìn téèyàn bá ń sìn, lápá ìwọ̀nba ìgbàgbọ́ tí èèyàn bá ní, ó yẹ kéèyàn ṣọ́ra láti fi ìbẹ̀rù Ọlọ́run díẹ̀ gbé ọ̀rọ̀ jáde lásìkò ìgbà téèyàn bá gbọ́ nǹkan kan nípa ẹnìkan, kéèyàn fi ìbẹ̀rù Ọlọ́run díẹ̀ kún based on ẹ̀sìn tí oníkálukú bá gbàgbọ́ ṣá. Àwọn ọ̀rọ̀ kan wà tí ó ń jà rìnrìn káàkiri bí a ṣe wà yìí, tí wọ́n dẹ̀ ń gbé káàkiri pé Naira Marley gbé ìgbésẹ̀ kan pẹ̀lú Wùmí, tàbí ká sọ pé pẹ̀lú ọmọ tí ó jọmọ Mohbad. Tọ́ra wá sì máa ń sọ pé tìgbà tí kóòtù bá sọ pé kì í sùn ló ní lèyàn máa tó láǹfààní àti sọ pé kì í ṣe ọmọ Mohbad, kì í ṣe ọmọ Mohbad. But for now, àwa sì ń rí nírìí pé bóyá ọmọ tí Mohbad fi sílẹ̀. Wọ́n wá ní Naira Marley gbégbèsè kan lórí ọ̀rọ̀ ọmọ yẹn. By the time tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ ìgbésẹ̀ tí Naira Marley gbé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn, oníkálukú ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Lóòótọ́ ọ̀rọ̀ náà lápá ọ̀dọ̀ wa ń bí, a gbọ́dọ̀ try láti fún ní 50-50, torí pé àti sọ pé bóyá bẹ́ẹ̀ ni bọ́ nínú àwọn tó post ẹ̀, ẹnìkan bẹ́ẹ̀ tó jẹ́ pé gbajúmọ̀ lòun, gbajúmọ̀ yẹn dẹ̀ rí, a gbọ́dọ̀ rí pé bóyá irú ẹ̀ tó gbọ́dọ̀ ṣe mistake, àti pé òun náà dẹ̀ rí, ó súnmọ́ ọ̀nà àdúgbò wọn lọ́hùn. Òun náà ní Kamo State sí Kamo Studio. Òun náà post kínní yẹn. Ọ̀rọ̀ tó wá post yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn wọ́n fẹ́ máa fi àìdùnnú wọn hàn sí ọ̀rọ̀ náà, látàrí pé ìgbésẹ̀ kan bẹ tí wọ́n sọ pé Naira Marley gbé lórí royalty Mohbad tó ń bẹ lọ́wọ́ ẹ̀, táwọn èèyàn dẹ̀ rò pé tó bá tásìkò, ó gán tiẹ̀ ti sọ fúnra rẹ̀ pé tó bá tásìkò and the right person nínú ẹbí ẹ̀, òun lòun máa kó royalty yẹn fún. Bẹ́ẹ̀ táwọn nǹkan tá a padà gbọ́ nípa ọ̀rọ̀ náà, òun ló jẹ́ nǹkan tó jẹ́ pé ó kọni lóminú tó dẹ̀ bá ní lẹ́rù. So n tí a fẹ́ bára wa sọ lórí ètò lásìkò yìí òun nìyẹn. DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pé a ti dé sórí ètò.
Kí n tó kí.
Ah, mo ṣe bẹ́ẹ̀ fẹ́ kéwì ni.
Ewu Kí n tèmi pẹ̀lú wí.
Ah, mo ṣe fẹ́ ní ẹgbẹ̀rin ọdẹ àbẹ́ ẹgbẹ̀rin ọdẹ.
Mi ń sọmọdé. Èmi ń sọmọdé.
Èmi mo fẹ́ kọrin ọdẹ kan fún yín.
Ó dẹ̀ kọ́.
Àwọn kan wáyé wá ṣiṣẹ́ o.
Orin ọdẹ.
Àwọn kan wáyé wá gbowó. Tó ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀síwá lórí Facebook, ẹ máa bá wa share ẹ̀ because topic yẹn ó fẹ́ jẹ́ nǹkan tó jẹ́ pé ó heavy díẹ̀, ṣùgbọ́n bó ṣe heavy yẹn náà díẹ̀, á ń láti fi ara balẹ̀ máa follow ọ̀rọ̀ yẹn. Ẹ má jẹ́ ká fi emotion tàbí ká fi hatred fún Naira Marley. Ọ̀rọ̀ tá a gbé wá yẹn láti mọ̀ bóyá òótọ́ ni, a mọ̀ pé lórí ètò yìí, tá a bá ti parí ètò yìí, àwọn tó jẹ́ àwọn cut and joint lórí social media, àwọn tó jẹ́ àwọn torí Facebook, a mọ̀ pé wọ́n máa jí àwọn kankan gé bẹ́ẹ̀, ó dẹ̀ pay wá dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. So tí Naira Marley náà bá gbọ́rọ̀ yẹn, á lè tètè wò pé ṣé pé wọ́n torí ó possible bóyá Naira Marley fúnra ẹ̀ ò tí ì gbọ́ nípa nǹkan táwọn èèyàn sọ nípa ẹ̀ nígboro. Kí ni nǹkan tó ń sọ nípa ẹ̀? Ohun gangan ni nǹkan tá a gbé wá sórí ètò tí gbogbo àdẹ̀jọ́ máa gbé yẹ̀ wò, àjọ fòye gbé náà ni àdẹ̀jọ́ fòye digest ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́, mo sọ fún ipa máa gé ọ̀rọ̀ yẹn sí 50-50. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ní nǹkan tá a máa sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ kọ́, ó tún níbi tá a máa gbé ka. Tó DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn tí.
A kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá pátápátá tó jẹ́ wípé ìkànnì QH Radio náà ni ẹ fi ṣe ẹ̀ ara rìn dín, tó jẹ́ pé ní gbogbo ìgbà ẹ máa ń nífẹ̀ẹ́ wa, ẹ máa ń gbọ́ gbogbo ètò wa pátápátá. A kí gbogbo yín níbikíbi tẹ́ bá wà wípé ẹ lágbára Elédùmarè, àwẹ̀ ó ti tán lọ́dọ̀ tèmi, ó ti tán. Bóyá ó máa pé 30 àbí ó pé 30, Ọlọ́run mọ̀ pé a ti gbìyànjú ibi tá a bá dé yìí, níbi tá a bá dé yìí ẹ̀, torí tá a bá máa ṣínú lálẹ́, ọ̀nà máa di 29. Wọ́n dẹ̀ láwẹ̀ máa pé lọ́dún yìí. Ẹni tí ó bá wà
Àwọn kan dẹ̀ tó sọ pé kò ní pé ọdún bó ṣe yẹn normal náà, ó máa pé kò ní pé, ó máa pé kò ní pé.
Alhaji.
Controversy ò lè má wáyé lọ́dọọdún lórí ẹ̀.
Lábẹ́ bó tilẹ̀ wò kó rí, nǹkan ẹyọ kan ló lè jẹ́ kí n jà.
Ah, kẹ́ ẹ já kí ni?
Kí n jà.
Ah, èwo làbúrọ̀jà?
Ń gbé kí n kárí pé a máa bọ́ra lẹ̀ bára wa jà gidi.
Ẹ̀ṣẹ́ ọ̀nà àbájá ni àbí àwọn ẹgbẹ́ yín, àbáwọn ẹgbẹ́ yín tẹ́jọ́ gbà wẹ̀?
Ẹni tó bá sọ ohun tí mo fẹ́ sọ yìí ni.
Ẹ ó yá, ó yẹ ẹ sọ mọ̀.
pé òun ò mú o pẹ̀lú nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iraq ni o.
Ní àbí nílùú tó ń gbé o.
Níbi tó ń gbé o, ẹ kọjá ká da àwẹ̀ yẹn, ká dà á lẹ̀, ká tún ṣá o, ká wá tún bẹ̀rẹ̀ o.
Ah, ìyẹn kò wá ìyẹn kò DJ Babji, ìyẹn kò wá la ìjà lọ.
mistake kan ti ṣẹlẹ̀ Alhaji.
Ọ̀rọ̀ kan lẹ́kàn sọ fún ṣé bóun ló fẹ́ gbà á?
Irọ́, gbogbo kókó gbogbo àpọ̀ ní.
Ẹ ní dá lónìí yìí o.
Ibẹ̀ ni èmi àti bọ́ra lẹ̀ tí màá ti jà. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀, tí n bá gbàdé 29 yìí, ẹ tí ẹ bá rí mi pé èmi ń tèmi mi, èmi ti múra yídì lọ́la.
Nínú jàlábíà.
Ohun mi kí n lọ kí yídì lọ́la.
Ẹ máa bá wa ṣíà gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí Facebook.
Àmọ́ gbogbo ẹ̀yin Gbogbo ẹ̀yin èèyàn pátápátá tẹ̀ ń gbà wẹ̀, Kìrìsìtẹ́nì ni, mùsùlùmí ni, àkí gbogbo yín pé ẹ kú òǹgbẹ.
Ẹ kí àwọn aráalé. Ẹ kú òǹgbẹ.
Àwa mùsùlùmí tá a dẹ̀ máa parí lọ́la náà, lágbára Elédùmarè, ẹ̀mí wa ló yóò ṣe púpọ̀ ẹ̀ láyé.
Point of correction, àwa mùsùlùmí àbáwọn mùsùlùmí?
Àwa mùsùlùmí.
Ah, ok, àfa Ridwan.
A tún wá kí àwa Kìrìsìtẹ́nì náà tó jẹ́ wípé títí wa ó di bí ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́hùn, bí ọ̀sẹ̀ bíi 2 sísìn.
Ok, ọjọ́ máa padà pé náà ni.
Ní ọjọ́ máa tún padà pé náà ni. A tún kí àwọn náà pé wọ́n kó ojú lọ́nà.
Ah, bó o lẹ ṣe wá jayé tó bẹ́ẹ̀ lánàá tí bẹ́ẹ̀ de yín wá gbé tìràbáyé tẹ wá jayé tó bẹ́ẹ̀?
Ẹ mo ń bọ̀ nbẹ̀, mo ń bọ̀ nbẹ̀.
Àwa pe aago yín gbogbo alẹ́ àná, mo pè yín dáago 11 alẹ́, mo rí pé ẹ gbé.
Ẹ mi gbọ́dọ̀ gbé, mi gbọ́dọ̀ gbé. Ẹ a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ ṣe. Gbogbo àwọn tí wọ́n fi àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ tó kí mi fún ọjọ́ bí, mo kí gbogbo yín wípé ẹ ṣé o.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Lágbára Elédùmarè, mi ò ní jọ ra mi lójú o. Èmi náà pẹ́pẹ́pẹ́pẹ́ fún yín lágbára Elédùmarè, ẹ̀yin náà dẹ́ pẹ́pẹ́pẹ́ fún wa.
Àmín o.
Gbogbo àwọn tí wọ́n ṣọwọ́ sí mi pátápátá, látòrí màmá ìyá àbèjì.
Èwo ládé tẹ̀ rẹ́ rìn?
Mi àṣé kí n máa sunkún pé ìyá àbèjì ni?
Ẹ̀rín yẹn fẹ́ mú fura lọ́wọ́ ni.
Ìfura wo àbẹ́yìn gangan lára ń fún?
Èwo làbúrò mọ́ fura?
Sára ń fún ẹ̀yin ni.
Èwo làbúrò mọ́ fura?
Ẹ fura o.
Ìfura lóògùn àgbà.
Ahẹ́n.
Ló lè bá fura, olè ní òkò lọ.
Olè ní òkò lọ. A kí ìyá, ìyá rere, ìyá dáadáa, ìyá abiyamọ.
Àmọ́ ṣé àmọ́ pé ẹ̀yàn ìyá jẹ?
Lọ́nà wo?
Ẹ ti fi fóònù gba nǹkan birthday tẹ́lẹ̀.
Ṣáwọn lọ sọ fún yín pé mo yàn wọ́n jẹ?
Wọ́n sọ, mo gbọ́nú ọkàn wọn Ní apá ọkàn ọ̀pọ̀ ọ̀tún wọn, ibẹ̀ náà sọ.
Ní lápá abo?
Time yẹn mo wá ń gbọ́nú ẹ̀mí tèmi náà.
Èmi náà wá ń gbọ́ nínú ọkàn wọn pé mi ò rán aláàjì níṣẹ́, iṣẹ́ tó ń jẹ́ mi ò rán mo. Èmi náà gbọ́ nígbà tó ń sọ.
Ẹ dà àjọgbọ́ náà ni.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ prophet, senior prophet Mama J.
Ẹ fi senior sí.
Mo fi tí mo ti fi sí senior prophetess Mama J.
prophetess,
Mo dúpẹ́, mo rọ́wọ́ yín.
Àti Mr. Alaba.
Mr. Alaba, adúpẹ́ lọ́wọ́ yín o, mo rọ́wọ́ yín o. Elédùmarè a máa gbé yín lọ́wọ́ sókè.
Àmín.
Gbogbo ibikíbi táwọn ọmọ tí yín náà bá wà, wọn á máa pàdé aláàánú o. Ebi àárọ̀ tọ̀sán talẹ́ kò nípa ẹbí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o tó.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn pátápátá.
A kí gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà. Mr. Seun, Ìyá Èkìtì, ọmọ jagun láti Libya, a kí yín. Senior prophetess Mama J, a kí yín. Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland láti Nàìjíríà, a kí yín pé káàbọ̀ sórí ètò. Àwa kí màmá bẹ̀, a kí màmá aládùúró tí alátìlẹyìn, Ginger God sent.
Ìyá Bèjì.
Ìyá rere, ìyá àbèjì, ìyẹn ti wà mí already, ìyá àbèjì. Akí màmá olóyè rẹpẹtẹ o, lọ́lí màmá tó, akí pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan sáré kọjá lọ sí iléeṣẹ́ OEA. Tá a bá ti padà dé, a wà fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Lẹ́yìn ìgbà náà, a wà bọ́ sínú agbami ètò finally. Iléeṣẹ́ OEA apps, ibẹ̀ láti sọ fún yín pé àwọn oògùn tó ní ṣe pẹ̀lú ìlera wa, òun nìkan tí wọ́n ń tà. Irú àìsàn wo ló ń bá yín fínra nínú ara, tàbí ká sọ pé irú nǹkan wo lẹ̀ ń là kọjá? Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn product wọn níléeṣẹ́ OEA. Anything tó bá ti dàbí àìsàn tàbí àrùn, ẹ̀yẹ́ kan pé wọ́n kẹ́ ẹ sọ irú nǹkan tó máa ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa DHL fún yín níbikíbi tẹ́ ẹ bá wà. Tẹ́ bá ti ń gbẹlura, àlàáfíà ó sì bá yín lọ́wọ́ kan. Ẹ já sáré gbọ́ polówó wọn ká tó gúnlẹ̀ sí inú agbami ètò. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Fóònù nọ́mbà tẹ́ fi lè báyìí tó jálàṣẹ àtolùdarí ilé iṣẹ́ yẹn sọ̀rọ̀: +34603840 850, +34603840 850. Nọ́mbà àwọn lẹ́ẹ̀kan sí: +34603840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó Akínmọ́rẹ́mí Àjàsòrò, Ìyá Èkìtì, àwọn náà ti wọlé sórí ìlà. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí a sọ pé a fẹ́ gbé yẹ̀wò àti nǹkan tí a sọ pé ó ń ṣẹlẹ̀ tá a fẹ́ fi tó àwọn èèyàn létí, tàbí ká sọ pé nǹkan tá a sọ pé ó jẹ́ ọ̀rọ̀ ṣùnùkùn tá a jọ fẹ́ fojú ṣùnùkùn wò, òun náà ni wípé àwọn fọ́tò kan wà ó circulate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ Naira Marley àti ọmọ tí Mohbad fi sáyé. Tabadẹ̀ sọ̀rọ̀ ọmọ tí Mohbad fi sáyé, kò sí bí ọ̀rọ̀ ṣe máa jẹyọ lórí ẹ̀ tí wọ́n ní mẹ́nu kan Wùmí tó jẹ́ ìyá ọmọ náà. So kí ni nǹkan tí ó jẹyọ lórí ẹ̀ ni pé ok, grandma àfin akínyìnpẹ̀, káàbọ̀ sí orí ètò máa o.
Ẹ káàbọ̀ mà.
Akí grandma àfin kí wọ́n káàbọ̀. Now, kí ni nǹkan tó padà jẹyọ lórí ẹ̀? Òun ni pé àwọn ìròyìn kan jáde lára àwọn tó jẹ́ content creator Rúkàmọ́ State, òun náà post ẹ̀, àtúnrí láwọn bìbò míì náà káàkiri.
Tí wọ́n kọ wípé àkọlé tó wà níbi ìròyìn yẹn ni pé ó ló ti pé ọdún 5 tóun ti sign Mohbad, 22, 3, 4, 5, 6, according to ṣá ìtìròyìn yẹn ṣàkọ síbẹ̀ ni pé ó ti pé ọdún 5 tóun ti sign Mohbad báyìí, pé so ó dẹ̀ láwọn royalty kan tí ó yẹ kó gbà nírú àsìkò yìí.
5
Òun ti wá lo owó náà láti fi ra mọ́tò fún Liam tó jẹ́ ọmọ Mohbad. So bí ròyìn yẹn ṣe gbé jáde nìyẹn. Ẹ̀sìn yẹn lé ní ìyẹn ní ìròyìn tó kọ́kọ́ ti ń circulate káàkiri.
Circulate kiri.
Ó sì wà ń ta di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tó post ẹ̀, mo tó padà lọ check wọn, mo rí pé ó sì wà ń bẹ̀. Etí ìròyìn yẹn gbé jáde ni pé wọ́n kọ́ wọ́n ní "From Naira Marley, from Naira Marley." Wọ́n dẹ̀ show fọ́tò Naira Marley, ó post mọ́tò pẹ̀lú caption tí wọ́n kọ síbẹ̀ wípé wọ́n ní Naira Marley sọ wípé ó pé ọdún 5 tóun ti sign Mohbad, pé so tó bá wà láyé ní irú àsìkò yìí ló yẹ kí ó gba royalty ẹ̀, ṣùgbọ́n nítorí pé kò sí láyé, òun ti fi owó yẹn ra mọ́tò fún Liam tó jẹ́ ọmọ Mohbad. Ẹ bá ṣe mistake, ẹ̀yin tẹ̀ kí n farabalẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ follow ètò yìí dáadáa o. Bí ìròyìn yẹn ṣe gbé jáde, òun la ṣe sọ yẹn. Mo sọ fún yín pé lára àwọn content creator tó gbé jáde sí Kamo State wà bẹ̀ sí Kamo Studio àtàwọn èèyàn míì. So now, níta wá fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé kò tún pẹ́ sígbà yẹn, DJ Babji, Wọ́n tún forward kan sí mi lánàá.
Bàbá.
Ní tó bí ọ̀rọ̀ yẹn lé ní nìyẹn o. Wọ́n tún wá forward kankan sí mi ní àná. Wọ́n ní Sam Larry ó fi owó Mohbad kan tó wà lọ́wọ́ ẹ̀, ó ra mọ́tò fún Liam. Ah. Àwọn nǹkan yẹn bẹ̀rẹ̀ sí ní irú mi lójú pé Sam Larry náà tó ra mọ́tò fún Liam, mọ́tò wa di mélòó?
Lórí méjì.
Ó di méjì. Ibi tí mo ti ń fi ọkàn follow kínní yẹn, Mo ń fẹ́ mi bá lọ, mo bá tó rí ìròyìn kan lénìí ní tó tiẹ̀ wá trigger ọ̀rọ̀ yẹn pátápátá nìyẹn.
Ẹ ti fẹ́ mi bá lọ.
Náà bá tó ní Zinoleesky ó ra mọ́tò kan fún Liam ọmọ Mohbad.
Ó jẹ́ mẹ́ta.
Ipe ó ní ká máa fi gbé lọ sí school.
Lẹ́mi tí mo ṣe bẹ́ẹ̀ dé gan tí mi ì rí mọ́tò.
Ẹ̀yin ó sọmọ Mohbad.
Ah, ok.
Ẹ̀yin sọmọ Mohbad. Ah, so mo wá rò pé ẹdúró náà o, ọ̀rọ̀ yìí ti máa need pé ká address ẹ̀. Ṣé lóòótọ́ ni Naira Marley ó ra mọ́tò fún Liam, ipe gẹ́gẹ́ bí royalty tó yẹ kí Mohbad ó gbà, òun ti fi ra mọ́tò fún Liam? Ṣé lóòótọ́ ló ṣe bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí ni nǹkan tí a lè sọ nípa ẹ̀? Ṣé lóòótọ́ ni Sam Larry? Ẹ rí i pé ṣé lóòótọ́ ni, torí àwa bá ṣe gbọ́rọ̀ yẹn, normally ẹ ti mọ̀ wá lórí page wa pé 50-50 la máa maintain. Ṣé lóòótọ́ ni Sam Larry náà tó ń ra mọ́tò fún Liam? Ṣé owó òun wá wélẹ̀ tó bẹ́ẹ̀ lọ́wọ́ wọn ni? Eléyìí tí wọ́n tún ní Zinoleesky náà ṣe, bó tún ṣe, mo tún ṣe rí ẹ̀rọ TikTok nìyẹn pé Zinoleesky o, òun náà tó ra mọ́tò fún olùkéde pé ká máa fi gbé lọ sí square. Ọ̀rọ̀ yẹn wá fẹ́ máa di pé tí Naira Marley ní ká tẹ̀lé ni, àbí ti Sam Larry, àbí ti Zino? Tówó bá ti ẹ̀yìn wọn lára, ṣó possible kan mẹ́ta wá ní wọ́n ra mọ́tò fún Liam lẹ́ẹ̀kan náà, pé àti ẹ̀gbọ́n ti Naira Marley tó yẹ pé tí wọ́n fi gbé caption tiẹ̀ ni pé wọ́n ló ní owó royalty ẹ̀ tó yẹ kóun fún òun fi ra mọ́tò fún mi. Tó bá kẹ̀jẹ̀ pé lóòótọ́ nìyẹn, àwọn èèyàn máa béèrè pé, ah, ṣé Liam ti mọ mọ́tò wà ní àbí báwo, àbí torọ́rọ̀ náà tó ìta fi lè mọ òótọ́rọ̀ tó wà ń bẹ̀, àfi ká throw ẹ̀ sí public. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ sọ fún yín ni pé bá a ṣe gbọ́ ìròyìn yẹn, òun làwa ṣe report ẹ̀. A máa wá fẹ́ mọ̀ pé ṣé lóòótọ́ ni ìròyìn tá à ń gbọ́ wípé Naira Marley ó fi royalty Mohbad, ó fi ra mọ́tò fún Liam, ṣé lóòótọ́ ni ṣá? Because àwa ò gbàgbọ́, a kàn gbé sórí 50-50. So DJ Babji, ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò based on 50-50 level, torí pé bá a ṣe gbọ́ nìyẹn àti ìmọ̀ pé ṣé lóòótọ́ ni.
Bàbá.
Wọ́n ti ń gbé ọ̀rọ̀ yẹn bọ̀ tipẹ́ kó tó di pé bóyá àná sórí atẹ́gùn. Ẹ já fòye gbé ọ̀rọ̀ náà kó tó di pé bóyá àwọn ará ilé náà máa bá wa dá sí i.
Ẹ ṣe àdúpẹ́, Alhaji. Lágbára Elédùmarè, gbogbo wa àdàgbà àdógbò.
Àmín.
Ikú òjijì ò ní pa wá, àìsàn ò ní gbé wa dé lágbára Elédùmarè. Ṣe rí n tó wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti kọ́kọ́ sọ, ẹ ti ní a máa fún ní 50-50.
Torí kò ṣe nǹkan tá a fojú rí fúnra wa.
Torí tá a bá kọ́kọ́ fojú sùnùkùn wò, ọ̀rọ̀ òkèrè,
Tí o bá ti lé, á dín.
Wọn ló máa dín. Lílé yẹn ni ò tí ì yé wa báyìí. Dídín ẹ̀, èèyàn láti fi làákàyè kó fi gbé e.
Ṣé for now àbí forever?
Forever.
Ah, ok.
Èèyàn láti fi làákàyè gbé bóyá ó máa dín, àmọ́ lílé yẹn la wà mọ̀ bóyá ó ti lé báyìí. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tá a bá wo ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀ yìí, wọ́n ní Naira Marley ó fi owó Mohbad, royalty Mohbad.
Bẹ́ẹ̀ ni, bí àwọn ìròyìn yẹn ṣe ń gbé káàkiri social media nìyẹn. Wọ́n ló sọ pé ó ti pọ́dún 5 tóun ti sign ní. Òun wá rí i pé Mohbad ò sí láyé mọ́, ó dẹ̀ kó gba àwọn ẹ̀tọ́ kan lọ́wọ́ òun. Òun ti wá fi owó yẹn ra mọ́tò fún Liam. Ẹ̀yìn yẹn bá a ṣe gbọ́ nìyẹn, kò ń ṣàwa là ń sọ bẹ́ẹ̀ o, tọ́lá àwọn èèyàn míì wà tó jẹ́ pé ìgbèkúgbè náà máa gbé káàkiri. Ìròyìn yẹn la wá béèrè pé confirmation látọ̀dọ̀ tiyín náà, ṣé lóòótọ́ ni? Mo ń gbádùn ìdíje wàbíjẹ. Ìyẹn ti Naira Marley lẹ̀ ṣì ń béèrè lọ́wọ́.
Tí Naira Marley mò ń sọ lọ́wọ́ pé wọ́n ní ó fi royalty Mohbad, ó fi ra mọ́tò fún ọmọ.
Bí ròyìn yẹn ṣe ń gbé káàkiri.
Tá bá wò dáadáa láàrin yẹn, ó lè jó tọ́, ó dẹ̀ lè jẹ́rọ́. Torí tá bá ní ká wò ó, confirmation lọ́dọ̀ Naira Marley àti gbọ́. But
But àwọn èèyàn kan dẹ̀ ti tag rẹ̀, ṣé ìpè tó bá dẹ̀ tag òun náà máa rí.
Bẹ́ẹ̀ni.
But ọ̀pọ̀lọpọ̀ àwọn source, wọ́n sì tún gbèrò yẹn káàkiri social media, but àti rí disclaimer gan látọ̀dọ̀ tiẹ̀ pé òun gbọ́ nǹkan kan tó ń lọ bọ̀.
Látọ̀dọ̀ tiẹ̀.
Mo rò pé bóyá through program yìí, bóyá possible after ètò ìkó náà rí pé ẹ̀dùn náà kíní mà ti di nǹkan tó ń gbé kiri. Awareness yẹn la fẹ́ kó dọ́dọ̀ tiẹ̀ náà. Tó bá dẹ̀ pé lóòótọ́ ni, a lè jáde lóòótọ́ ni o, ká pé kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Ká wá padà sí, ká wá kúrò lórí òun, ká bọ́ sórí ti Zino, tóun náà tún rí ni pé ó ra mọ́tò fún Liam.
Sam Larry lọ kọ́kọ́ ní.
Sam Larry ló kọ́kọ́ Ló kọ́kọ́ wá.
òun lọ́kọ́ wá. Náà kọ́ dárúkọ ṣèkejì.
Òun náà ó lè jó òótọ́, ó dẹ̀ lè jẹ́rọ́, àmọ́ tá a bá wò dáadáa, òun mo ṣe sọ pé ọ̀rọ̀ òkèrè tí ò bá lé, ó máa dín. Dídín eléyìí, èèyàn láti fi làákàyè wò bóyá ó máa padà dín náà ni.
Tàbó máa lé.
Ẹ lílé ẹ̀ ṣẹ́rí, lílé ẹ̀, tá a bá máa fi parí ètò, àmọ́ bóyá ó lé, bóyá ọ̀rọ̀ òkèrè ni tó lé. Lẹ́yìn ìgbà yẹn la tún wá gbọ́ wípé Zino tún ra mọ́tò náà fún the same Liam. Ó jẹ́yàn mélòó? Ó jẹ́yàn mẹ́ta.
Ó lèmi ṣe béèrè pé ṣówó òun wá wílẹ̀ lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀.
Ẹ ó possible, ó possible. Àsìkò election ti ń jáde, àwọn tó ti ń jáde báyìí, kọ́lọ́n kó ṣàánú wa náà ni. Ó lè pọ̀. Ẹ wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ṣàníṣẹ́ tó ń ṣe, wọ́n dẹ̀ ń rówó. Àmọ́ tabaníkà wo mẹ́tẹ̀ẹ̀ta, èwo ló lè jẹ́ upper hand iwájú? Ká kọ́kọ́ wò gẹ́gẹ́ bí onílàákàyè, gẹ́gẹ́ bí ọlọ́pọlọ èèyàn tó yẹ pé tó bá bárù nǹkan báyìí pàdé, tó bá bárù nǹkan báyìí pàdé, ṣé onítọ̀hún kọ̀ máa gbàgbọ́ straight ni?
Tó bá wọnú etí ẹ̀ tó kàn gbọ́.
Tó kọ̀ gbọ́, àbọ̀ máa lo làákàyè fi wò pé ṣé ọ̀rọ̀ yìí ṣó lè jó òótọ́ àbí ṣó lè jẹ́rọ́? Tó bá máa jó òótọ́, kí ló dé tó ṣe lè jó òótọ́? Tó bá máa jẹ́rọ́, kí ló dé tó ṣe lè jó irọ́ ni? Èwo ló wá lè jó òótọ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ṣe rí pé àwọn ìbéèrè yẹn ti yàtọ̀?
Ó ti pín wẹ́lẹ́wẹ́lẹ́.
Nínú mẹ́tẹ̀ẹ̀ta tó dá dúró, Alájì, tí má máa béèrè lọ́wọ́ yín, ta ni Mohbad ń ṣiṣẹ́ fún nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Tí wọ́n jọ daṣẹ́ pọ̀.
Tọ́jọ́ daṣẹ́ pọ̀.
Directly gangan, ṣe bí òun àti Naira Marley ní wọ́n jọ ṣẹ́ pọ̀.
Òun àti Naira Marley.
Directly láàrin ara wọn.
So ó possible kí ọ̀rọ̀ Naira Marley, side tọ̀dọ̀ Naira Marley, kó jó òótọ́.
Tàbí kéèyàn sọ pé ó possible kéèyàn tiẹ̀ fún ti Naira Marley ní 50-50.
Ẹ yìí tí mo yẹ dúró lórí pé ó lè jó òótọ́ ni pé mo ṣe ń padà bọ̀ ń bẹ̀.
Ok.
Mo kọ́kọ́ fẹ́ yọ̀nà náà àwọn eléyìí ná.
Pé n tó súnmọ́ díẹ̀.
èyí tó súnmọ́ tọ́jọ́ da business papọ̀. Pé Naira Marley ló sign yẹn, tá a bá gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè jó òótọ́.
Àárò pé Òun náà dẹ̀ ti jáde confirm rẹ̀ pé òun jẹ́ láwọn owó kan, òun náà ti fẹnu ara ẹ̀ sọ.
So tá a bá ní ká wò ó pẹ̀lú Àárín yẹn, ó lè jó òótọ́ kóun kọ́kọ́ dá dúró náà, a ṣe ń padà bọ̀ lórí ẹ̀.
lẹ́fẹ̀ẹ́ ok, n tẹ́ sọ yé mi.
But títí Zino àti Sam Larry,
F9 nìyẹn máa jẹ́.
Ẹ lọ́dọ̀ tèmi, tàbá ní nǹkan tó tún ju F9 lọ.
Kò tí ẹ̀ yìí kan kò sí mọ́, F9 náà ní last. F9 náà ní last.
Bóyá K9.
Ah, kò wá sí ìyẹn, ò sínú grade.
Rice tiẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, rice kan ní jẹ́ bẹ́ẹ̀ Ghana.
Ẹ Rice kan ló ń jẹ́ bẹ́ẹ̀, K9. Alájì, tá a bá wò dáadáa, Sam Larry kò lè nínú òun dùn títí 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 tí pé òun wá fẹ́ lọ ra mọ́tò fún Liam, kò lè ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká tiẹ̀, ẹ má yẹ kí ẹ gbàgbé pé ẹ bóyá ó ti ronú pìwà. Ẹ jẹ́ ká gbàgbé ẹ. Ẹ má yẹ ká sọ̀rọ̀ bí ẹni pé ẹ a kì í ṣẹlẹ̀ ran ara èèyàn.
Ó mọ̀ pé
Pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, pẹ̀lú nǹkan tá a fojú gbọ́, pẹ̀lú nǹkan tá a fojú rí, kò lè ṣẹlẹ̀. Tó bá máa ṣẹlẹ̀, tí ó bá máa ṣẹlẹ̀, tí ó bá máa ṣẹlẹ̀, á yà jẹ́ pé bóyá ó fún ẹbí ẹ̀ lówó ni.
Ó mì pẹ̀lú yẹn kàkà kó fake news.
Fake news yẹn.
Direct ká gbé yẹn ní straight.
Straight go. Straight go ni. Aláyè, pẹ̀lú nǹkan tí Tó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀. Bí gbogbo ẹ ṣe gbóná tó.
Bí gbogbo ẹ̀ ṣe lọ tó, kò lè yọ nínú owó ẹ̀. Mi ìfẹ́ mọ bí Bí bullion van yẹn ṣe bó ṣe pọ̀ tó nu yàrá ẹ̀ nínú compound ẹ̀, kò lè yọ owó kó lóun fẹ́ lọ ra mọ́tò.
Owó ṣe yín lára tó.
Áyà náà òun fún ẹbí ẹ̀ wọn lówó ni bọ̀ kó tó lè ṣe. Aláàjì, à á jẹ́ pé wíwá bàbá ìyá ẹ̀ Wùnmí pẹ̀lú àwọn àdúrà nǹkan kan, wọ́n ti lọ yíra ńlẹ̀ nílé ẹ̀. So tọrọ ti Naira ẹ títí Sam Larry, ẹ jẹ́ ká yọ kúrò ńbẹ̀ torí kó má bàa gbà wá lásìkò rárá. Ká kọ́kọ́ yọ yẹn kúrò ńbẹ̀, kò possible. Ti Zino, iṣẹ́ kí ni Mohbad ṣe fún Zino? Record label artist làwọn méjèèjì. Tí Mohbad bá wà láyé, tàbá gbọ́ wípé Zino ó present ọmọ Mohbad ní nǹkan, bóyá mọ́tò àbí nǹkan kan, ó possible.
Kápó wà láyé.
Ká ní pé ó wà láyé.
Àmọ́ ń gbà inú ẹkún tí Mohbad sun gan-an, ó ní ah, Zino tó dáhùn, Zino tó ń gbìjà.
Meanwhile, adẹ̀tún mọ̀ wípé Zino náà jẹ́nu àwọn ìyà tó wà nílẹ̀ yìí, torí gbogbo gbàtọ́rọ̀ ìfi ń gbóná, òun kò jára ayé, kò jẹ́rè ọ̀run.
Ìyẹn Zino fúnra rẹ̀.
Zino fúnra rẹ̀, àmọ́ bó ṣe drag ẹ̀ tó, mi ìwà rí nǹkan tó lè wú lórí kó lóun fẹ́ lọ ra mọ́tò fún ọmọ Mohbad.
Ìyẹn Zino fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé ó lè ṣẹlẹ̀ kọ́ ẹ bóyá ó ṣe kí ẹ má jẹ́ ká sọ̀rọ̀ bí ẹni wípé ẹ a kì í ṣe èèyàn. Alájì, mi ò fẹ́ mọ example tẹ́nibọ́dì fẹ́ fún mi, kò lè possible.
Pé kí Zino wá sọ pé
Ó ẹ òun still orí ibi tí màá dúró sí lórí tòun náà ò ju wípé Ó possible kó jẹ́ wípé owó ló lè fún ẹbí wọn pé ó dá mo fún wọn ₦5 million lórúkọ mi.
F9. Débi pé àti ẹ̀gbọ́n pé ẹ̀rọ fẹ́ nìkankan lówó àti ẹ̀gbọ́n.
Àgbọ̀ láti yọ ọdún yìí, àgbọ̀ wípé bóyá Zino gan tiẹ̀ bóyá ó ṣe sínú family wọn or not. Àgbọ̀ àti ẹ̀gbọ́ wípé bóyá ó kẹ́dùn Mohbad gan. So àwọn tó wá gbé tán ní Zino ra mọ́tò fún Liam, impression wo ni Zino ní, àbí kí ni kí la máa sọ pé ó wú lórí tó fi wá lọ ra mọ́tò fún Liam?
Wọ́n ló ní ká máa fi gbé lọ school.
Kọ́ máa fi gbé lọ school, ẹsẹ̀ ló fi ń rìn lọ school tẹ́lẹ̀. Lọ́dọ̀ tèmi, irọ́ tún nìyẹn náà.
So
Àfi bóyá lẹ́yìn program yìí o, lẹ́yìn program tá à ń sọ yìí, bóyá wá lè ti torí pé mo sọ pé bóyá F9 kó wá decide pé òun fẹ́ tiẹ̀ máa lọ ra mọ́tò yẹn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ ọ̀rọ̀ yìí, kò possible. Fake news yẹn náà. Ká wá padà sí orí ti Naira Marley. Naira Marley.
Ìyẹn fún eléyìí tẹ́ sọ pé ẹ sì fún ní 50-50 díẹ̀ pé bóyá possibility kí tiẹ̀ jù tọ́ wà.
Ká wá lọ sórí ẹ̀ gangan, máa fún 50-50.
Ẹ ti jẹ́ kó yọ pé tán mẹ́tẹ̀ẹ̀tàn méjì yòókù yẹn, straight F9 lẹ́fún yẹn pé kò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀.
Ok.
But ẹni tí Naira Marley ìyẹn súnmọ́ pé torí wọ́n jọ daṣẹ́ pọ̀.
Ọjọ́ daṣẹ́ pọ̀. Torí tabaníkà wo tàwọn méjèèjì tí mo fún ní F9, ìdí tí mo fi emphasize lórí àwọn ni wípé tí mo fi fún wọn ní F9 ni wípé kí la fẹ́ ló yá lára wọn sálẹ̀ ilé ẹjọ́ dé káṣọ̀ rẹ̀ mọ́ ni. Yorùbá ló sọ o, Yorùbá ló sọ o. Eléyìí ò dẹ̀ ń ṣe pé wọ́n ń prank ẹ. Mo rí pọ́mọ dáadáa, issue wà ńlẹ̀, kò lè yáyàn lára. Káwá sọ wípé òkè káwá kúrò lórí ẹ̀, Zino àti Sam Larry, ká kúrò lórí ẹ̀ pátápátá, ká tiẹ̀ wá kúrò lórí ẹ̀, ká gba everywhere, ká kúrò lórí ẹ̀, àwọn méjèèjì zero ni. Ká wá dúró lórí Naira Marley, ká wá dúró lórí Naira Marley wípé Naira Marley o, Naira Marley, òótọ́ ni àbó òótọ́ kọ́, 50-50 la máa wá fún Naira Marley nsìn pé ó lè jó òótọ́, ó dẹ̀ lè jẹ́rọ̀ ni, nítorí òun náà ti fìgbà kan sọ wípé òun ń jẹ Mohbad ní owó, which is the royalty àwọn orin ẹ̀ tó ti kọ.
Ó dẹ̀ sọ pé tó ń bá rí pé the right person tó bá máa gbà ló máa fún.
tó bá máa gbà So ó ti rí wípé, ó ti rí nírìí wípé òun ń jẹ́ lówó, òun dẹ̀ fẹ́ òun fẹ́ fún wọn, òun fẹ́ fún family ẹ̀ ní owó. Ẹ wá jẹ́ ká wá wò ó, ká wá wò ó dáadáa, ṣé lóòótọ́ ṣé ló ra mọ́tò fún ọmọ Mohbad?
Pé lórúkọ pé owó royalty Mohbad. Ok, ẹ ṣe àfẹ́ lọ lórí pé kápẹ́ lóòótọ́ ni.
Ká ní pé lóòótọ́ ni.
Kí la lè sọ? Kápẹ́ bẹ́ẹ̀ kọ́, kí la lè sọ?
Thank you. Ká kọ́kọ́ mú lórí wípé ṣé bẹ́ẹ̀ kọ́, pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ n kọ́kọ́ mú láti ibẹ̀ yẹn.
Ok, tó bá yẹ pé kò ń ṣe òótọ́ ní nǹkan tí wọ́n sọ ń pa mọ́tò tó rà fún.
Kì í ṣe òótọ́ ní nǹkan tó sọ. Ẹ ó jẹ́ wípé àwọn tí wọ́n ń gbé àwọn ètò yìí, a máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n wípé kí wọ́n gbìyànjú kó máa verify àwọn ọ̀rọ̀ yìí dáadáa. Then lórí wípé ẹ ti rí níbi látọ̀dọ̀ síkàmọ́,
Ìyẹn Kàmọ́ State.
Ó lè jó òótọ́.
Àwọn èèyàn dẹ̀ believe pò náà súnmọ́, ó súnmọ́ wọn.
Ó súnmọ́ wọn, àmọ́ tó bá jẹ́ pé lóòótọ́ kọ́, pé bóyá Bóyá òun náà dẹ̀ tún tẹ̀lẹ́nu ni.
Bóyá òun náà dẹ̀ bóyá òun náà dẹ̀ tẹ̀lẹ́nu ni. Because kò dájú.
Ká máa fi àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ yìí kọ́ máa try láti verify ọ̀rọ̀ yìí dáadáa kó tó máa gbé jáde. Alájì,
Kọ́ máa verify dáadáa.
Gbogbo wa la mọ̀ ohun tó wà ńlẹ̀ yìí, gbogbo wa la mọ̀ case tó wà ńlẹ̀. Mi ì rò bóyá ó yẹ kí Naira Marley ń sìn pé bóyá òun fúnra rẹ̀ máa jókòó kó wá wò pé mọ́tò ló ku ọmọ yẹn kù, toró sì mọ ohun tó wà ńlẹ̀. Òun ni mo ṣe sọ pé ká kọ́kọ́ mu níbi wípé bóyá ó lè jẹ̀rọ. Èyí nǹkan tí mò ń sọ under kó lè jẹ́rọ ni mo wà báyìí.
Pé ká pé Ẹ sọ pé irọ́ ni gan.
ká pé Mi ì sọ pé irọ́ ni.
Tó bá jẹ́ pé rọ́ ni.
Tó bá jẹ́ pé irọ́ ni, tó dẹ̀ jẹ́ wípé a mọ̀ wípé no matter how the case may be, Naira Marley gan mọ̀ wípé òun jẹ Mohbad lówó.
Mohbad lówó. According to bó náà ṣe sọ.
Bóun náà ṣe sọ. Tó bá jẹ́ pé irọ́ ni pé kò ra mọ́tò, á jẹ́ pé a sì wà ní ọ̀gọ́ngàn ọ̀nà, torí pé òun gangan náà mọ̀ wípé n tó wà ńlẹ̀ ó ju gbogbo wípé kóun lọ fowó ra mọ́tò lọ, torí àti ìmọ̀ igun tó yẹ kó gbowó àti igun tí ò yẹ kó gbowó. Ká wá lọ sìn, ká kò lórí ìyẹn, ká wá bọ́ sórí wípé tó bá jẹ́ pé òótọ́ ni. Tó bá rò bẹ́ẹ̀ náà, ó rí rò dáadáa. Èyí tí mo fi sọ wípé ó dẹ̀ rí rò dáadáa ojú wípé ó rohun rere kàn wọ́n náà ni. Àmọ́ lápá ojú tèmi fi rí, kì í ṣe ìgbésẹ̀ tó tọ́ àti n tó yẹ.
Ṣé ẹ ti bọ́ sórí pé ká pé lóòótọ́ ni?
Ká ní pé lóòótọ́ ni.
Ok, pé tó bá yẹ pé lóòótọ́ ló ṣe.
Tó bá jẹ́ wípé lóòótọ́ ló ra mọ́tò yẹn fún Liam.
Lélẹ́yìí tó jẹ́ pé 50-50 la ṣe ń fún.
50-50 là ń fún.
Ó lè jẹ́ rọ́.
Ó dẹ̀ lè jẹ́.
Ó dẹ̀ lè jẹ́ òótọ́. So ẹ ti kúrò lórí pé tó wáyé pé rọ́ ni.
Tó mo ti kúrò lórí ẹ̀.
Ok, ẹ wá fẹ́ lọ sórí pé tó wáyé pé lóòótọ́ ni.
Lóòótọ́ ni, ní pé bóyá ó ra mọ́tò. Mo mọ̀ pé àwọn kan máa wà níta ń bẹ̀ yẹn tó máa sọ wípé ẹ́ sẹ́yìn lẹ fẹ́ sọ nǹkan tó máa ṣe fún ni, ṣèbí ní tó bá wù ú ló máa ṣe.
Ẹnu tó bá wù ó lè ṣe nǹkan tó bá wù pẹ̀lú owó títí ẹ̀.
Tó pẹ̀lú owó títí, ibi tí mò ń lọ gangan náà nìyẹn.
Ẹ kò lè ṣe tó bá wù.
Ìwọ ò lè decide fún ẹbí ẹlẹ́bí.
Ètò òun ti ń sọ tẹ́lẹ̀ yẹn náà ni the best.
Níbi ní the best.
Ẹ kó náà ti ń sọ kinní kan pé ó ní the right person.
Person.
Òun dúró de ibi tí ilé ẹjọ́ fẹ́ parí sí kóun tó mọ ta ló yẹ kó gbà.
Òun ni mo yẹ sọ pé tó bá jẹ́ òótọ́, ṣóun ti wá mọ the right person sìn? Ṣóun ti mọ Ó ti bá wọn decide bọ́yẹ fẹ́ ná owó wọn débi pé ó máa lọ ra mọ́tò tí mo dẹ̀ rí yẹn, Mercedes Benz.
Láàṣẹ. Nígbà bá ti ń ṣírò pé wọ́n ra mọ́tò bíi $80,000 nǹkan kan, so owó royalty náà ti jáde nìyẹn. Káwá gbọ́ pé wọ́n fi ra mọ́tò fọ́mọ kan.
Ọmọ kan, Alájì, tá a bá wò dáadáa, mi ò sọ pé ọmọ yẹn kò dáa kó má jẹnu ọ̀la bàbá ẹ̀ àbí nǹkan kan. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, for now, tí ilé ẹjọ́ ò tí ì sọ fún wa wípé kì í ṣe Mohbad kan ló lọ́mọ, a sì máa pè lọ́mọ Mohbad náà ni. Ọmọ Mohbad la ṣe máa pè. A dẹ̀ sọ pé kò lè jẹ́nu ọ̀la bàbá ẹ̀, kò lè náwó bàbá ẹ̀.
Ó lè jẹ́ ń bẹ̀.
Ó lè jẹ́ ń bẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ìgbésẹ̀ tí Naira Marley gbé, bóyá òótọ́ ni lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí.
Tó bá yẹ pé lóòótọ́ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni, is a wrong move. Wrong step ni.
Tọmọ bá Ó mi pè tọ́mọ bá fẹ́ jẹ́nu ọ̀la bàbá ẹ̀, ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣòun nìkan ló tọ́ sí.
Kì í ṣe òun nìkan ló tọ́ sí, Aláàjì. Ibi tí mò ń lọ gangan nìyẹn.
Torí tó bá dà fóun nìkan, indirectly ìyá ẹ̀ ní ẹ kó fún.
Ìyá ẹ̀ lọ kó fún. Aláàjì, tá bá wò dáadáa, tá bá wò dáadáa, tó bá jẹ́ pé lóòótọ́ ni Naira Marley, mo tún repeat, tó bá jẹ́ pé lóòótọ́ ni Naira Marley lọ ra mọ́tò, ta ló máa ra mọ́tò? Ṣé Liam ló fẹ́ wa mọ́tò ni?
Rárá, ìyá ẹ̀ nìyẹn.
Ìyá ẹ̀ ló máa wa mọ́tò.
Bí gbé pé Wùmí lè ràn yẹn ra mọ́tò fún nìyẹn.
Tá bá dẹ̀ ní ká wò dáadáa, royalty tẹ́ ní ó wà ńlẹ̀, ẹni fún àwọn wò fún ẹbí Mohbad lẹ pé.
Ó lóun dúró de kálí ẹjọ́ sọ pé ẹni báyìí ló lẹ́tọ̀ọ́ láti gbà.
Which
Bóyá máa wá pín ní percentage ní òkè o.
Alájì, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, wọ́n máa pín bọ̀tì yẹn kọ́ bó bá wọ́n sẹ́rí kọ́ mú owó yẹn kọ́ dà sókun kó kàn mí.
Ẹ fún ìyá ní three percent o. Àmọ́ tẹ́yìn sọ ni pé a ti wá gbọ́ pé wọ́n fi ra mọ́tò fọmọ kan.
Fẹ́yàn kan.
Káàtì ẹ̀tọ́ pọ́nmọ́ yẹn jẹ́ tó ti wá dàgbà tó ọmọ mọ́tò gùn fúnra rẹ̀.
Alájì, ibi tí mo tún wá lọ náà nìyẹn pé ẹ tún wá wò, tó bá jẹ́ pé òun pé kó ṣe nǹkan fọmọ yẹn nínú owó bàbá ẹ̀, kí ló dé tí ò dúró di 18 years? Lóòótọ́, tá a bá ní ká wò ó, a lè sọ.
Tàbí kówó yẹn bóyá ru mo rí kan lára comment kan tó fi síbẹ̀ pé ó lè insurance lè bá wọn dá sí kán insure owó yẹn.
Ibi tí mò ń lọ gangan nìyẹn.
Pé gbàtọ́ ọmọ yẹn bá pé 18.
Òun ni mo fi mọ́ ọ̀rọ̀ 18 years gbé.
So àti bàbá bàbá àti ìyá bàbá.
owó Tó bá yìí ṣọ́ owó yẹn àti gbogbo wọn after 18, tọ́mọ yẹn bá pé 18 years, aṣáàdúpẹ́, ó ti pé 2 years àbí?
Ó tiẹ̀ sí ọ̀rẹ́ kò ti lé.
Ó ti lọ three. Ẹ tabaníkà wo three sí kí ni ó fi 15 years, ikú ò ní pa bàbá lágbára Ọlọ́run.
Ah, ó ti fẹ́ pé 3, bàbá gan ti ń lọ 3 tó kú. Ṣe é pé September ló ń gbé máa pé 3? So ọmọdé ti wà, ọ̀dà pígbà tọmọ yẹn pé 5 months. Ah, ẹ̀dùn ọmọ yẹn, any moment from now, ọmọ yẹn máa fẹ́ ṣe kíní 3 years o. Torí gbà ọ̀dà pígbà tọmọ yẹn pé 5 months lòún kú.
Ló kú yẹn.
So tóṣù ìbá parí sìn, ó máa kú 5 months tó máa pọ́dún kan tó ń fúnra ẹ̀ kú.
Ọdún kan àbọ̀dún.
Ọdún 3.
Ọdún 3.
Bẹ́ẹ̀ ni, ó máa pọ́dún 3.
Aláàjì. Àdúrà mi ní pé kò sí sí nǹkan kan tó máa ṣe bàbá, àmọ́ a bá lè sọ.
Ọkọ̀ ẹ̀gbẹ́ tó bá kó ṣe kíní yẹn jẹ́ ti lọ́wọ́ inú ara wọn jàre.
Torí
Tó bá ná kówó pamọ́ fún 18 years fún ọmọ.
Ẹ ó kù 15 years.
Ìyẹn tó bá lọ́mọ Ìyẹn tó bá lọ́mọ ni yóò ná.
Ó kù 15 years.
Tó bá yẹ pé ẹ̀yin náà Àní tí mo èyí tí mo tiẹ̀ sọ ni pé tó bá ní pé ọmọ ló máa náwó yẹn, pé ńgbọ̀ bá pé 18 years.
Ó kù 15 years. Kì í ṣe 18 years, ẹ má dáyà já. ẹ má dáyà já wà táwa Ẹ ó kù 15 years.
Ṣe pé ọmọ ló ọmọ ló níbẹ̀ yẹn.
Kò pọ̀ mọ́. Ẹ kò pọ̀ mọ́.
Assurance pọ̀ ọmọ kí wọ́n á fún bàbá ń bẹ̀, ká kí bàbá tiẹ̀ ṣe wà láyé.
Ẹ lágbára Ọlọ́run, bàbá máa wà láyé.
Assurance pọ̀ ọmọ máa wá fún wọn bẹ́ẹ̀ torí kó fọ́ọ̀mọ náà ń sọ.
Ẹ ṣe mọ̀ pé ẹ Yorùbá ní ẹni bá máa kúre, ọwọ́ ara ẹ̀ báyìí ló máa fi fà. Ẹni tí ò dẹ̀ ní kúre náà, ọwọ́ rẹ̀ ló máa fi fà. Bí bàbá fẹ́ jẹ́ inú ogún, ọwọ́ ara wọn náà ló máa fi fà. Torí àwọn Ọwọ́ àwọn ló máa mọ bọ́yìí máa mójú ọmọ mọ́ra.
Ọwọ́ ara wọn ni. Ìyá ọmọ, gbogbo àwọn ọ̀rẹ́ àwọn àti ìyá ọmọ, ẹ wo ọ̀rọ̀ náà ti wọnú ara wọn.
Alájì, mi ò tí parí ọ̀rọ̀ mi o.
Ọ̀rọ̀ yẹn wọnú ara wọn. Ọ̀rọ̀ yẹn wọnú ara wọn.
Tọ́yí Naira Marley bá fẹ́ ṣe nǹkan fún nínú owó bàbá ẹ̀, mo believe pé ọmọ ẹ̀ kọ́ ló máa wa mọ́tò.
Torí tó bá ra mọ́tò fọmọ, ìyá ni ra mọ́tò fún.
Ìyá ló ra, automatically ìyá ló ra mọ́tò fún. So ẹ wá ń sọ fún wa pé gbogbo royalty yẹn ń sìn, ẹ fẹ́ kó fún Wùnmí in the name of pé kó fún Liam. Kí ni assurance pé mọ́tò tẹ lọ rà yẹn, mọ́tò yẹn máa tó, ó máa lé 10, ó máa tó 10 years?
Àkótí ẹ àbí wọn lè lò pé 10 years wọn á fi tà á. In fact, wọ́n lè tà á láàrin 6 months.
Alhaji, kọ́ má tà.
Ayo.
Kọ́ má tà. Ṣé mọ́tò yẹn lọ́mọ yẹn máa wà ló máa wà, ó kọ́ máa wà lọ school, kò ní sanwó school, kò ní jẹun, kò ní múra, kò ní kò ẹ wọ́n upbringing and all those things. Ṣé nu mọ́tò yẹn ni ó ti máa gba gbogbo ẹ̀?
Òun la fi lẹ́nu tó bá ra mọ́tò fọmọ, ìyá ẹ̀ ló ra mọ́tò fún.
Ìyá ló ra mọ́tò fún, ó kàn fẹ́ fi ṣafẹ́fẹ́ yẹ̀yẹ́ ni.
Ìyẹn kápẹ́ lóòótọ́ ni o. Ẹ rí i pé a ṣe maintain tó wáyé pé lóòótọ́ ni.
Ok, káwá sọ pé òótọ́ ni pé bóyá wọ́n rà fún lóòótọ́, kí ni kó jèrè bàbá lóòótọ́? Ká ní pé bàbá ò ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. A sọ pé bóyá wọn náà, torí ta bá ní ká wò dáadáa, wọ́n lẹ́tọ̀ọ́ sí gbogbo ohun tó wà nílẹ̀ yìí.
Tán bá jẹ́ bàbá dáadáa.
Tó bá jẹ́ bàbá dáadáa.
Clearly, tá bá ní aṣọ bẹ́ẹ̀.
Tá bá ní aṣọ Bẹ́ẹ̀ ni.
Tán bá jẹ́ bàbá tó dáa. Gbogbo ibi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo ẹ̀gán máa dìde fún ọ pé ah, bàbá tó try báyìí, bàbá tó jà fọ́mọ ẹ̀ to the end, ẹ̀ lè pín nǹkan lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn ẹ̀.
But tí bàbá bá ti di wọ́n ti compromise already.
But ká máa wo be compromise for now, ká wá padà sórí wípé normal, ṣé bó ṣe yẹ kí wọ́n pin nìyẹn? Rárá, ó yẹ kí bàbá nípinnu ẹ̀, kí ìyá náà nípinnu ẹ̀, àwọn àbúrò, ẹ̀gbọ́n, nǹkan nǹkan kọ́ nípinnu ẹ̀, because family àlọ́ba ni.
Ìyẹn tó bá ṣe dáadáa.
Ìyẹn tó bá ṣe.
Àmọ́ bí tọ́jọ́ fa ọ̀rọ̀ dé yìí, ẹ̀mí ọ̀rọ̀ ti jìnnà, nǹkan kan lè má kàn wọ́n mọ́ níbi game tọ́jọ́ ń gbá, bíkọ́ bàbá dalẹ̀ ọmọ wọn, ìyàwó náà dalẹ̀ wọ́n ti.
Wọ́n tà da gbogbo Wọ́n da gbogbo lẹ̀rú.
Bàbá da gbogbo lẹ̀rú. So kò jẹ́ kí wọ́n lè káwọn yẹn lè dùn sẹ́yìn wọn mọ́.
Kò sẹ́ni tó lè gbèsè yìn wọn mọ́ báyìí.
Kọjá pé orí òtọ̀rọ̀ kí ló pa ọmọ àwọn náà dúró lé lórí ní tí gbogbo èèyàn máa sọ ni pé ẹ̀ lè pín nǹkan lẹ́yìn bàbá yìí.
That is it.
Ọdún àmọ́ bóyá bẹ́ẹ̀ ni wọ́n ti rà fún o la ṣe ń sọ pé ó lè 50-50 la ṣe wà lórí ẹ̀.
Torí tá a bá wò dáadáa náà, bàbá, ìyá náà wọ́n fẹ́ gba tiẹ̀, ìyá Mohbad.
Ó yẹ kó kàn ìyá náà ọdún dáa normal kìíní pé ká pé ìyá náà jẹ́ ìyá dáadáa. Ṣé àwọn àbúrò ẹ̀gbọ́n tí wọ́n bẹ̀ láti ẹjọ́ pé lọ́pàá Mohbad tí ò sọ Sóun ló máa lóun fẹ́ jẹ́ nu ogún ẹ mọ̀ pé tí ọ̀hà lọ́rùn ló fẹ́ jẹ yẹn.
Tí yóò sọ. Àwọn ẹlòmíràn ní.
Àbádúrà tí ò sọ tó pa tó tọrọ tó pa dì sìn.
Òjò àfẹ́sí òjò ló wọlé tó pa.
Ẹ láàmà Wùmí ní ẹ̀dá mi lé lórí òun lójú.
Àfẹ́sí òjò.
So àwọn ìlànà náà fẹ́ gbà nínú ẹ̀.
Wọn á kúkú gbà.
So gẹ́gẹ́ bíi pé kí ni.
Alájì, the way forward ń bí báyìí náà ni wípé tí Naira Marley bá ní pé òun ra mọ́tò, tó bá ní pé òun ra mọ́tò fún Liam, It's a wrong step, step tí ò dá ní.
Kápẹ́ lóòótọ́ ni. Ìyẹn tó bá jẹ́ pé ó rà á.
Àfi tó bá jẹ́ wípé ó ra mọ́tò yìí, ó rà lọ́gbọ̀ọ́gba, ó ra ti yá.
Kò lè rà bẹ́ẹ̀ yẹn.
Ìyá Mohbad, ó ra ti bàbá Mohbad.
Kò lè rà bẹ́ẹ̀ yẹn.
Ó ra ti Liam.
Ah, irọ́, kò lè rà bẹ́ẹ̀ yẹn.
A lè sọ pé owó tó wà lẹ́pọ̀.
Nǹkan ló rà yẹn náà, àwa ò mọ̀ bóyá lóòótọ́ ni la ṣe ń bi ẹ̀yin public o pé kílẹ̀ yìí náà gbọ́n pa ẹ̀ o.
Torí picture tí mo rí bẹ́ẹ̀ sí ọlọ́yẹ ni.
Tó sì jẹ́ bẹ́ẹ̀ tó Tó ṣe dáadáa.
Latest one. Tó múná tí ó kéré jù.
Àti ẹ̀ láti bí $80,000 lọ, between $80,000 to $100,000 ni ló máa jẹ́.
Àdèmọye tí dọ́là ń sọ báyìí.
Ah.
Káàtì ẹ̀ ló ti wálẹ̀ díẹ̀.
Síbẹ̀síbẹ̀ náà.
Ah, mílí ń gbé mílí pọ̀ ni.
Ẹ já sáré délé iṣẹ́ More Farms. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé nǹkan tá a máa ń sọ fún yín nípa iléeṣẹ́ More Farms pé land business òun nìkan tí wọ́n gbé kalẹ̀ látàrí pé agriculture, iṣẹ́ àgbẹ̀, òun ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Wọ́n ní ilẹ̀ tó tóbi gan, ìjọba ló dẹ̀ ló yọ̀ǹda ẹ̀ fún wọn tí wọ́n dẹ̀ fún wọn document tíwèé wọn pé pérépéré. Instead kẹ́yìn kó yín pamọ́ síbi kan kó má sí profit ń bẹ̀, ẹ lọ ralẹ̀ lọ́wọ́ iléeṣẹ́ More Farms, ilẹ̀ acre acre by acres tí wọ́n bá yín dáko sí. Èrè oko tó bá wà lórí ẹ̀ tó bá ti bá yín ta, ẹ̀yin náà máa kówó ẹ̀ fún wọn, á dẹ̀ máa yọ profit. Bí wọ́n á ṣe máa bá yín ta tó bá ti ń gbìn, wọ́n tó bá ti ń ta, wọ́n á tún máa gbìn míì, wọ́n á tún máa kówó ẹ̀ fún yín. Tó bá tásìkò tẹ́ fẹ́ ta ilẹ̀ yẹn fúnra yín, ẹ láǹfààní láti ta ilẹ̀ yẹn níbi ìlọ́po mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀.
Tó bá jẹ́ pé ẹ fẹ́ filẹ̀ yẹn yáwó, ìyẹn náà wà, torí pé wọ́n tún ní microfinance bank. Ẹ já sáré gbọ́ polówó wọn, á padà bọ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti tà nílọ́po mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi ilẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Tó bí o ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tó ẹ díje bàbí, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ káàtì ẹ̀ tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ̀yin aráalé, àti sójú òpó lẹ òfẹ́ ìjọba fẹ́ bá wa dá sí.
Ntẹ́mi tí a fẹ́ káwọn èèyàn mọ̀ ni wípé Naira Marley ò lè decide ibi tó wó máa lọ.
Ìyẹn tó bá yẹ pé lóòótọ́ ló rà.
Tó bá jẹ́ wípé lóòótọ́ ló rà. Torí tó bá jẹ́ pé ó rà ni, á jẹ́ pé ó ti ró lé apá kan dápá kan sí.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Torí tó bá ti rí bẹ́ẹ̀, á jẹ́ pé gbogbo ń tà ń gbọ́, á jẹ́ pé wọ́n ń play game ni.
Gbogbo ilé o.
Gbogbo lè ń kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ ọlọ́jọ́ ìbí àná, ẹ̀mí á ṣe púpọ̀ lókè èpè.
Àmì o, ẹ̀yin ọmọ ọlọ́jọ́ ìbí tó dẹ̀ ń bọ̀ náà, ẹ̀mí tí yín náà àdébá alágbára Elédùmarè.
Ẹ kú múra ọjọ́ bí o, ìyá Èkìtì.
Ẹ ṣe, ẹ ṣe gbogbo ilé.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò.
Bẹ́ẹ̀ni.
Èmi nìyẹn o. Gbogbo torí ìyá wa, mo kí gbogbo àwọn ìyá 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 mi tó wà lórí ètò, àwọn bàbá bàbá mi, àwọn àbúrò mi, àwọn tájọ jójúgbà, mo kí yín o. DJ Bajẹ, Aláàjì, ìkejì ẹ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Kí tẹ̀lé mo ìkejì ẹ bá mi kí ìkejì.
Ayé
Ayé gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ kẹ́dẹ̀ bá mi kí àbúrò mi yẹn. Mo mọ̀ pé gbogbo yín lẹ̀ ń béèrè mi ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ayé kò tọ́, gbogbo wọn lẹ ló ń béèrè mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run nígbàgbé yín náà.
Àmì o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ pé wọ́n ra mọ́tò, wọ́n ra mọ́tò, àwọn bá ra aeroplane nìkan gbé fún ilẹ̀ àwọn, ìyẹn ò ní kọ́ lọ́ọ́ má ṣe dájọ́ tá a ṣe fún gbogbo wọn. Ṣèbí ayé ní gbogbo wọn wà ǹgbà tán ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Mohbad láti yọjú àti Sinoliski àti wọn tẹ̀ tí ì ṣe pé ó ti kú, eléyìí tó ń gbé yẹ̀rì káàkiri, tó ń gbé yẹ̀rì ìyàwó ẹ̀ gbé lórí stage. Kí lorúkọ rẹ, Mohbad? Kí lorúkọ ẹ?
Ọmọkùnrin funfun báyìí, olójú funfun báyìí.
Òun náà ti máa ra mọ́tò tiẹ̀.
Ìyẹn ọ̀rẹ́ rẹ̀ nìkan. Bella, Bella.
Tán ló gbalé fún.
Bella, Bella.
Fún Bella Shmurda. Òun náà ti máa ra mọ́tò tiẹ̀, kò tí wọ́n ti máa rà á dórí mẹ́fà. Ìyẹn ò ní kọ́ lọ́ọ́ máa ná gbogbo wọn lẹ́gba. Gbogbo wọn ló mọ kú tó pa Mohbad tí gbogbo wọn ṣẹnu fẹ́ mú. Kí ṣé ká sọ pé gan àwọn gan ló pa Mohbad gan, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ló pa, àwọn ló pa àwọn nǹkan tó ti mú wọn tán ti sọ̀rọ̀ láti yọjọ́ ẹ̀. Ẹ̀kọ́ wọn ti fojú múmu wọn, àwọn ló pa Mohbad. Àwọn ọlọ́dẹ máa ṣèdájọ́ fún gbogbo wọn pápátá torí ògo náà ṣe pa ọmọ ọlọ́mọ, torí ògo tọ́lọ́ ń dá mọ́mọ ọlọ́mọ tí ò sẹ́nìbọ̀dì ń bẹ̀ ń gbà tọ́lọ́ ń dá ògo mu. Wọ́n mú kádàrá ọmọ ọlọ́mọ, wọ́n padà wọ́n rí ògo ẹ̀, wọ́n bẹ́rì ẹ̀ káwọn gan mọ̀ pé gbogbo tí wọ́n ṣe máa bẹ́rì nìyẹn. Àtìgbà tí Mohbad náà ti kú báyìí, ṣé àwọn gan, ṣé wọ́n lè sọ pé wọ́n gbádùn ayé wọn?
Wọn lè gbádùn wọn. Nǹkan tó ń ṣe wọ́n lábẹ́ aṣọ, wọn ní lè sọ síta. Ṣé kílẹ̀ Naira Marley tó ṣẹ̀ lòun ra mọ́tò fún Liam, ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́ ni? Ṣé mọ́tò ló kù kàn nínú ọ̀rọ̀ wọn?
Ìyẹn tó bá jẹ́ kó rà á.
Ṣé ká sọ pé ṣé wọ́n fẹ́ kí bàbá Mohbad kó lọ pokùnso ni àbí kó lọ da nǹkan jẹ ní gbogbo wọn ṣe ṣàṣe ń ṣe tó ṣe ń sorí burúkú bẹ́ẹ̀ ránṣẹ́ wo káàkiri? Mo sọ kinní kan lánàá, ó kàn jẹ́ pé bàbá Mohbad òun ò jẹ́ kán gbèjà òun jà, òun ló yàbá ló lọ yàgẹ̀rẹ̀ tí Sátánì tàn jẹ tó lọ yàgẹ̀rẹ̀. Ọlọ́run má jẹ́ kí tèèyàn gbé. Ṣebí òun ló ṣiṣẹ́ jìyà lórí ọmọ ẹ̀. Ọmọ gan tá à ń pè mọ́ Mohbad yìí, wọ́n ló ní kù ló mọ̀ ká Wùmí ló mọ ibi tó ti gbọ́ ọmọ wà. Tán bá tẹ̀dẹ̀ ṣe DNA tẹ̀sí ọmọ, tán bá sọ pé Mohbad ló ní, kán ṣàwúrú awúrúmọ jẹ DNA tẹ̀sí wọn bí ṣe tán ṣe ṣe awúrúmọ jẹ kíní tẹ̀sí Mohbad lẹ́ẹ̀mejèèjì tí ò sí kankan tó lórí tó nídìí nínú, kán tún ṣe ti DNA test, kán tún ṣe bẹ́ẹ̀ náà. Ìyẹn ò ní kí bàbá Mohbad má ṣe ilé ayé, ó máa mọ́kùnkùnrin náà ni. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn wọn ló máa máa jẹ́ wọn, ẹ̀rí ọkàn Wùmí. Gbogbo wọn ọ̀rẹ́ Mohbad, gbogbo wọn yẹn, gbogbo wọn ló mọ ibi tí Wùmí ti gbọ́ ọmọ wa. Ṣé Mohbad yóò ti sọ fún wọn tẹ́lẹ̀? Gbogbo wọn ló mọ. Kán ra ilé tó wà lẹ́yìn mọ́tò, kán ra fún Liam, kán ra dọ́sìn mọ́tò fún. Ìyẹn ò ní kọ́ lọ́ọ́ máa ṣèdájọ́, lọ́ọ́ máa ṣèdájọ́ lórí gbogbo wọn.
Àmín.
Tó bá jẹ́ pé lóòótọ́ náà ra mọ́tò ni o, tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fi camouflage, àwọn ló mọ̀, àti camouflage àti camouflage okùn ó kọ lọ. Gbogbo bọ́n bá ṣe pọ̀ tó tán gang up tán pa Mohbad, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa gbẹ̀san Mohbad lára gbogbo wọn. Ó lè pẹ́ o, ó lè yá o, ṣùgbọ́n ìgbà tí ṣíṣe bá ti ń jẹ légbò wọn, a ní mọ̀ ń gbà yín. Ṣé gbogbo wọn báyìí, ta ló gbórúkọ wọn bíi ti tẹ́lẹ̀? Eléyìí tó ń gbé yẹ̀rì ìyàwó ẹ̀ gbó kiri, ṣèbí ṣe ni gbogbo wọn fò láìláì ńgbà tí Mohbad ṣe kú tán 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 lọ sórí stage kiri tán ṣe tán ṣe àwọn dà nísìn. So wọ́n ní kí ṣìkàṣìkà kó má gbàgbé àjọbí, adánilóró gbàgbé ọ̀la.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀san máa ké lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà ṣe ń sọ pé kéèyàn kó ṣe rere. Ṣé ẹ rí, Ọlọ́run gan lè má gbẹ̀san lára wọn, kó ṣara ọmọ wọn, ọmọ wọn tí ò ṣe lọ́nà á ti wá máa gbẹ̀san ẹ̀. Kìdẹ́ ṣe pé bóyá ọmọ wọn ló ṣe ọbẹ̀ tí Ọlọ́run á wá máa fọmọ yẹn dá wọn lóró, àwa máa fi dá wọn lóró bí ṣe tán ṣe fi Mohbad tán ṣe fi dá bàbá àti ìyá ẹ̀ àti gbogbo àwọn tó fẹ́ tiẹ̀ tán fi dá wọn lójú. Ọlọ́run náà á wá máa fọmọ wọn, ó tún lè fàgọ́ ara wọn gan, kó fàgọ́ ara wọn dá wọn, kó fi dá wọn lójú, kágọ́ ara wọn kó wá dìde, kó bẹ̀rẹ̀ sí máa jẹ wọ́n níyà, kán máa ní gbádùn lọ́jọ́ kan dọjọ́ alẹ́ wọn. Ṣèbí Ọlọ́run, Ọlọ́run ni. Ẹ jẹ́ káwọn ìjọba Nàìjíríà kan ṣàṣe ọ̀rọ̀ Mohbad, kan ṣe bó ṣe wù wọ́n, kan ṣe bó ṣe wù wọ́n. Alọ́ba ni ò jẹ́ kán rí ìjà ń gbè. So ó dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àwọn tó tàn ń jẹ àwọn nìtọ́ lọ́rùn sí tó fi yàgẹ̀rẹ̀ kúrò lójú ọ̀nà bíi àdúrà gan ṣẹ́ gbúrò àdúrà gan mọ́.
Ah, ẹ rà kòkó tọmọ tiẹ̀ ni ọmọ kan mọ̀ tiẹ̀ tó ń jádùá.
Àgbo.
Èmi tiẹ̀ ti gbàgbé.
Ǹjẹ́ gbúrò ẹ̀ bí gbogbo wọn ṣe máa wọlé gbára lọ òkú Mohbad òsùn ẹ máa bètò bọ̀, ayé yín ò ní bàjẹ́, ayé yín yẹn.
Ẹ ṣé gan Ẹ ṣé gan. Òótọ́ ọ̀rọ̀ ni ìyá Èkìtì ti sọ yìí.
Òótọ́ ọ̀rọ̀ ni ẹni pé bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ó sì ó clear dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló ẹ̀ máa káàsán.
Hello, ẹ káàsán.
Àwa ọ̀sán yẹn yóò bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà ní kẹ́sì já wọn sọ. Èèbó kan $5 ní $5 odidi. Ẹ káàbọ̀ sórí ètò Olúọdẹ.
Yes. Ẹ káàsán, family. Lolly Mama, Yekiti, we miss you.
Iye Èkìtì.
My mummies, my daddies, my uncles, my aunties, my everybody's.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Happy Eid.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Yes, and happy Eid in advance. This shall not be our last one on earth. A kú ọdún o in advance.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Ẹ̀hẹ́n, eléyìí ò ní ṣe Àṣemọ́.
Àṣemọ́. Àmín.
Okay. All right. So, okay, mo one question, because mo ti kọ questions yẹn sílẹ̀, right?
Ó tiẹ̀ ti dáa, ó yá, àwa náà jókòó dé yìí.
Okay. Ìbéèrè àkọ́kọ́. All right.
Ẹ ṣeun, Olúọdẹ wà mọ̀ ń gbádùn yín.
I don't know how to say this in Yoruba.
Ẹ yà nù ni.
Ṣe bí mo rò ní pé mo rò ní pé wọ́n sọ
Ayo orò sì máa jáde, orò sì ń bọ̀. Ọ̀ya, àgbádùn yín.
Oh my God. Ní pé ṣe bí wọ́n sọ pé Liam, Tanzania ló wà tó ń gbé ń bẹ̀ ń sìn tó ti adopt ẹ̀.
Báwa náà ṣe ń gbọ́ náà nìyẹn.
Bá a ṣe gbọ́ ni.
So báwo ni ó ṣe possible kọ́ ra mọ́tò fún kọ́ máa fi gbé lọ? Ṣé wọ́n rà fún ní Tanzania ni? Because I don't know.
Àdẹ̀gbọ́ pé Tanzania ni, ṣùgbọ́n àwọn òkè 50-50 ṣá la ṣe ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́.
Is that okay? Allegedly, allegedly, just in case tó bá jẹ́ bẹ́ẹ̀. Because me, what school gan tó ń lọ, ṣé daycare ló ń lọ ní àbí because school tó máa ń pe at age of 2 years old.
Ṣé ẹ ronú ọdẹ wa? Ṣé ẹ ronú ọdẹ yìí gan-an?
So daycare tí wọ́n gbọ́n pa àmọ́ ọmọ sọ pé wọ́n lọ school, because I don't understand. Three, even God sef, tó bá tiẹ̀ fẹ́ sọ pé wọ́n fẹ́ fún ọmọ yẹn ní owó or whatsoever, àbí kó lóyún owó bàbá ẹ̀, wọ́n lè lọ open account fún un. Kọ́ dẹ̀ lock account yẹn up until tó yẹn pé ìyá gan kò ní ní access sí owó yẹn until tọ́mọ ẹ bá ti pé 18.
Ẹni pé Olúọdẹ ń sọ̀rọ̀ tó sì ń jáde tí ń dùn mọ́ wa. Ó yàtọ̀ sí ọmọ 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 mẹ́mẹ́mẹ́mẹ́.
Bẹ́ẹ̀ ni.
À ń gbádùn yín.
So okay, so ẹ mọ̀, so like ní bí báyìí, tó bá fẹ́ ṣí, I mean, tó bá fẹ́ ṣí account fún àwọn ọmọ, wọ́n máa ń fi orúkọ ìyá as the custodian account holder, until tọ́mọ máa fi pé 18. But so they can, wọ́n lè ṣe the same or kọ́ lock owó yẹn sínú kọ́ máa yẹ mọ̀ kí anybody àti ìyá o àtọmọ wọn lè fọwọ́ kan owó yẹn until tọ́mọ ẹ bá pé 18 or until years tí ó bá jẹ́. Òun sọ pé instead tó máa sọ pé wọ́n waste owó fún mọ́tò tí ọmọ ò lè wà at this point, wọ́n lè lock owó sínú account, wọ́n lè lọ lock ẹ̀. So tó bá jẹ́ 18, ó máa lọ retrieve account ẹ̀ fún rẹ̀. Nǹkan tó yẹ kó ṣe nìyẹn, just in case tó bá yẹ pé wọ́n ra mọ́tò fún, allegedly, which àti sure. And again, so now nísìnyí náà, either Liam jẹ́ ọmọ Mohbad or not, the fact ni pé he was there nígbà tí girl yẹn tó lóyún tó fi bímọ, tó dẹ̀ ti claim pọ́mọ òun ni kó tó kú. At this point, DNA or no DNA, that child is his child. Ọmọ yẹn is his child already because òun ló wà ń bẹ̀ from the beginning.
Torí pé ó ti accept ẹ̀ ńgbà tí wọ́n bí.
Ó ti accept it, exactly. Ó ti accept it as his child. So that child is his child. So anybody tó bá sọ pé wàá fẹ́ claim ẹ̀ later. Exactly.
Onítọ̀ máa ṣe wàhálà díẹ̀ o.
Anybody tó bá fẹ́ Exactly.
Kó yà lọ jí Mohbad. Kẹ́ni yẹn yà lọ jí Mohbad kó bí léèrè náà ni o.
So at this point, no, I care nípa DNA mọ́. Ká kúkú gbà pé Pé ọmọ yẹn ti di ọmọ ẹ̀, even though tó bá jẹ́ biological or not.
Ká kúkú gbà pé ọmọ ẹ̀ ni.
Òun ló bí because ó wà ńbẹ̀.
Torí pé ó ti accept ẹ̀ kó tó kú.
Exactly. So kò sí nǹkan tí anybody lè ṣe. Come out waste time about DNA anymore. Nobody cares about that anymore. We just our job to, I mean, nǹkan tí àwa kàn care about now ni pé who is responsible for his death. But anything else, we don't care about care.
Ìyẹn gan ló yẹ ká máa wá, nítorí yẹ ká máa wá kiri nìyẹn.
Jẹ́ ká máa wá nìyẹn.
The responsibility of his death is who we need now. We don't care about the DNA. Even God, kò bá jẹ́ Holy Mary spirit ló bí. That's the problem.
Kò bá àjọkùnrin mẹ́fà ló bí gan, yẹn gan kọ́ ní issue for now.
Nobody cares. Well, ó ti wá sílé ayé, he's gonna live his life no matter what. So therefore, that's my contribution.
Ẹ ṣeun, Olúọdẹ.
So, aṣọdún ayọ̀.
Olúọdẹ, ẹ ṣeun, àmín àmín. Olúọdẹ, ẹ ní pé Olúọdẹ yà yín lẹ́nu lónìí.
Àwọn yà mí lẹ́nu, wọ́n sọ Yorùbá yẹn ó dá geere ni.
Wọ́n kọ́ fẹ́ lọ pé mo ní "Mm-mm, Olúọdẹ kò wọlé, ẹ dá padà Olúọdẹ, mm-mm. Olúọdẹ, mm-mm." Ẹ dá kínní padà yín díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì wọ́n lọ bó ti yé o lọ, wọ́n lọ bó ti yé o lọ.
Bẹ́ẹ̀ni.
Kí láàfikún tẹ ní pẹ̀lú nǹkan tí Olúọdẹ sọ yìí?
Ẹ ṣe rí n tí wọ́n sọ yìí, ẹ gbogbo ohun tí mo ti ń sọ látàárọ̀ nìyẹn. Ẹ tún wá wò ó, Olúọdẹ tún já mi sí nǹkan kan sìn. Ọmọ wà ní Tanzania, ẹlẹ́ra mọ́tò fún ẹni tó wà Nàìjíríà. Ta ni ò ṣàìmọ̀ wípé tó bá jẹ́ kó òótọ́ ni, ta ni ò ṣàìmọ̀ wípé Wùnmí lọ́wọ́ ra mọ́tò fún nìyẹn.
Ìyá ṣèwà kílápá.
Ìyá ìjẹ́ wà ìyá lọ́rùn lélẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, mo kí yín o, mo kí DJ Babji, mo kí gbogbo lé o.
Ọ̀rọ̀ fọ́tò mọ́tò tí wọ́n ní Naira Marley rà ní à ń gbé ẹ̀ wò.
Ẹ àmọ́ wà pẹ̀lú Aláàjì, ẹ má fọ̀.
Ah, mo ti ń fọ́ lọ díẹ̀ díẹ̀ tèmi, èmi ò gbé wà bẹ́ẹ̀, mo ti ń fọ́ lọ.
Mo wà pẹ̀lú 100. Mo kọ̀kọ̀ fẹ́ béèrè ni pé ṣé àwẹ̀ ti tán lé ní àbí a ṣì ń gbà lọ?
Ẹ̀yin ṣéwù la gbọ́dọ̀ bí léèrè bẹ́ẹ̀ ni yá ṣéwù akílápá.
Lọ́dọ̀ tèmi, àwẹ̀ tán.
Àánú ẹ̀yin là gba, ẹ̀yin là gba, ẹ̀yin lọ̀gá wa.
Ẹnì kò tún lè Ẹnì kò tún lè jẹ́ àgbàjọ ẹ̀yin lọ, ẹ̀yin gan làgbàgbà.
Ẹ̀yin la máa fi léèrè.
Àbí mi ti rí, èmi ti rí òṣùpá.
Ẹ̀yin lára wájú, so àwa ń wò yín, àwa ń wò yín sáré ni.
Àmọ́ DJ Babjé láwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ kankan pé
Kò sí ní anybody fẹ́ bá mi sọ.
Pé àwọn ti ń ṣinú bọ́n ṣe wà lẹ́yìn ní ìbá, kódà àwọn ti fẹ́ wọn ṣinú lọ́ba ṣe ń sọ̀rọ̀.
Ọ̀la lọ́dún.
Lọ́dọ̀
Ibi tẹ́mi ń bọ̀ ọ̀rọ̀ Alájẹ́ ti yé yín o. Kò bá jọ là lọ́dún, kò bá jẹ́ Friday ni, èmi ti bù yín sọ rẹ̀ dí o.
Ẹjọ́ ọjọ́ tó la ká Ká pé tèmi àti ká pé tèmi àti yín ni ọ̀túnla lọ́dún.
Ẹ wo bí ẹ ṣòkòtò yín. Ṣòkòtò yín Àṣà bá wa láyé, bá wa láyé náà ni, kò sí wàhálà,
Torí tèmi àti wọn tó yàtọ̀ sí ti general.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Èmi ò fọ́, kò sí wàhálà.
Ẹ ṣeun.
Mo kí àwọn ìyá wa, mo kí ẹ̀yà ẹgbẹ́ wa o, mo kí mother general, mo kí mother of the nation, mo kí ìyá rere, mo kí ìyá alálùbáríkà, mo dẹ̀ kí àwọn ìbejì. Alájẹ má sọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ kẹ̀, ọ̀rọ̀ kẹ̀.
So, mo wá fi lọ́lì màmá, mo fi kí gbogbo àwọn ìyá wa pátápátá. Mo dẹ̀ kí ìyá Èkìtì o, mo gbóhùn wọn lánàá, wọ́n ṣe ọkùn gbogbo gbà wá o.
Wọ́n tún ti pè lénìí.
Wọ́n àdúrótì o. All right, so mo dẹ̀ kí gbogbo everybody, mo wá fi yín kí gbogbo àwọn ọkùnrin náà ká àfàtà.
Gbẹgbẹ kìíní.
Bóyá jẹ́ nìyẹn, bó dẹ̀ ṣe máa jẹ́ náà nìyẹn.
Àmín.
Tẹ wá rí ìjẹ́ ẹgbẹ́ wa yìí, èmi ti rí i láti ṣe 5 days ago, pé 5 or 6 days ago ṣàpé Naira Marley present Liam ní mọ́tò, pé Wùnmí kọ̀ sí lọ́rùn. Èmi ti rí on social media, bọ́ ìgbà tí ẹ tí gbé wá sórí ètò, èmi ò kọ́ bí ara sí, because ẹ mọ̀ pé ọ̀rọ̀ internet, ọ̀rọ̀ social media, 50-50 ni. Èèyàn gbọ́dọ̀ gbára lé ju àfi tí wọ́n bá gbọ́ from the reliable source. So bẹ́ẹ̀ ṣe wá discuss ẹ̀ lẹ́yìn nísìnyí, wọ́n rò pé àpé ó ti ẹ̀ ń fara jọra wọn bọ̀, ó ti ń jò tọ́ bọ̀ níwòye tèmi, Aláàjì, ṣe rí tí Naira Marley bá ra mọ́tò tó ní òun fi present fún Liam lórí nǹkan tí Mohbad ní lọ́dọ̀ òun, ní ìwòye tèmi o, èmi rí nírìí pé Naira Marley ò ń ṣe èèyàn ò mọ̀ dáadáa, torí tó bá gbé mọ́tò yẹn ní gbígbélẹ̀ pé royalty Mohbad ni, ṣé ó lè ra mọ́tò tó worth ₦150 million fún Liam? Àṣà lè sọ pé royalty Mohbad lọ́dọ̀ Naira Marley bóyá 7 million àbí ₦5 million ni.
Ní mọ́tò yẹn náà, ká bá tẹ mọ́tò yẹn náà máa tó bíi a máa lọ bí mọ́tò 120 million ní ìta rí fọ́tò rẹ o.
Ẹ̀ẹ́dá pé tẹ́kí fọ́tò ẹ̀ tí wọ́n fi red ya cross sí báyẹn, ká lóun ni. So èyí tó wá lọ kó adúrú owó yẹn lọ fi ra mọ́tò yẹn, ṣé mọ́tò lè yẹ kó kówó yẹn fi rà fọmọ tí ò tí ì mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì?
Mọ́tò wà. Tó bá rí bẹ́ẹ̀, àjẹ́ bí ìgbà tí yẹn ra mọ́tò fún yẹn ni.
Now ẹ ti get ibi tí mò ń lọ. So bá yẹ pé lóòótọ́ ló wá rà á, tó bá yẹ pé lóòótọ́ ni Sam Larry rà á, tó bá yẹ pé lóòótọ́ ni Zinoleesky rà á, á jẹ́ wípé ikú tó pa Mohbad ring ikú yẹn jẹ́ ikú àgbájọṣe ni.
Ní tí mo fẹ́ sọ gangan náà.
Àwọn lè má lọ́wọ́ sí pé nígbà tó kú, but ó gba orí table wọn kọjá. Paperwork ikú yẹn gba table wọn kọjá, wọ́n fetí kọ, wọ́n mọ bó ṣe fẹ́ lọ, wọ́n gbà tí kíní yẹn máa take place. So wá jẹ́ pé wọ́n jọ wà nù caucus, pé ikú tó pa Mohbad yẹn, caucus gbogbo wọn jọ wà. So why tó wá fi jẹ́ pé èsì gbogbo ṣe wá ń jáde ọ́, kó jẹ́ pé ibi tí kú yẹn ti wá, àbí ẹni tó ní ọmọ yẹn, ó jẹ́ ẹni tó jẹ́ pé àwọn náà ń jẹ́ ẹni tó ń sábà ẹ̀, so iṣẹ́ ẹni yẹn ni wọ́n fi wá fi ń jẹ́. So bí èmi ṣe rí wòye ẹni, èmi ò tí ṣe ní ọ̀rọ̀ Sam Larry àti Zinoleesky, gẹ́gẹ́ bí DJ Babjé ti sọ, èmi ò mo ò fún wọn
Ìwọ̀nba ìwọ̀nba díẹ̀ lẹ́gbọ́kànlé yẹn mọ́.
Mi ò fún wọn relevance rárá. Tí Naira Marley yẹn ni mo ń hámà lé lórí lójú kan pé if it is true, a jẹ́ wípé indirectly Wùnmí ni wọ́n ra ọkọ̀ fún, and ibi tọ́kọ̀ yẹn dẹ̀ ti wá, kò ń ṣe Naira Marley gangan gangan ló jẹ́ agbátẹrù ọkọ̀ yẹn, wọ́n fi iṣẹ́ rán ọ ni.
Pé àti ibìkan ló ti máa wá.
Bẹ́ẹ̀, wọ́n fi iṣẹ́ rán ọ ni, ó wá gba channel ẹ̀ wọlé. Nítorí wọ́n dẹ̀ fi mú un kó gba ibi ọ̀dọ̀ ẹ̀ wọlé yẹn, á jẹ́ pé ikú tó pa ọmọ yẹn, everybody wọ́n mọ bó ṣe lọ. Ó kò yẹ pé ibi tó gbà wáyé ni àlùsọ pé pàtó báyìí ni.
Àwọn náà dẹ́kọ̀ Wọ́n dẹ́kọ̀ láti sọ bó ṣe jẹ́ gangan.
Ṣùgbọ́n ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Láti mo sọ bó ṣe jẹ́.
Aláàjì, wọn ò lè sọ bó ṣe jẹ́ ẹ̀, wọn ò lè sọ bó ṣe jẹ́. Ṣé mọ̀ pé nínú music industry, aláàjì, ní tó bá fẹ́ ká mọ̀ la mọ̀ o. Ní tó bá fẹ́ ká mọ̀, a lè mọ̀. Tó bá yẹ pé ọ̀rọ̀ Mohbad, ó jẹ́ pé ọmọ olórí líle ó náà. Ẹ wo Junior Pope, ẹ wo orúkú tó pa bọ̀bọ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé ikú Junior Pope, ṣé ẹ mọ̀ pé plan ikú náà ni ikú tiẹ̀ náà ni? Ṣe rí nínú industry, either music industry or film industry, tí ẹnìkan bá ti jáde from nowhere tó jẹ́ pé kì í ṣe tó expect kó blow, tí ó lè ṣe pé wà ní inú caucus wọn àbí ká kíní wọn, tọmọ ẹ bá tẹ́ni ẹ bá kò wá from nowhere, wọ́n á plan fún ẹni yá kọ̀ wá dẹ̀ kú tú ẹ tẹ́lẹ̀ ní gbọ́ kankan náà. Ẹ wọ́n orúkú tó padà green náà, ṣé kù dà green yẹn rò pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run náà ló padà green ni? Plan ikú náà ni now. Bọ́ báwo la ṣe fẹ́ ṣe investigation bá ṣe pé ibi tẹ́ ẹ ká tọpinpin sí, àwọn gan ló wà ní orí ọwọ́ ikú yẹn now? Bàbá kan jáde lánàá nísìnyí, ó sọ lórí social media gbangba nìbàdàn, wọ́n interview ẹ̀ wípé èèyàn mélòó ló ti pa. Ó lóun ti pèèyàn 32 fún Tinubu. Eléyìí ò ṣe pé prank o. Ó lóun ti pa even láàárọ̀ yìí ní èní yìí, radio station tó wà ní Ray Power yìí, kí ló ń kọ radio station yìí?
Fàájì FM.
Ó sì gbé news yẹn lọ, Fàájì FM, ó sì gbé news yẹn lọ́sàn-án yìí. Wọ́n sọ pé òun ti pààyàn 32 fún Tinubu, wípé nǹkan tóun bá ń pa àwọn èèyàn, àwọn ọlọ́pàá máa sọ fóun pé òun káre, àwọn míì máa ń fóun dàsákì pé kóun go ahead, ipò òun dẹ̀ sì ready àti pa àwọn ẹ̀sìn because Tinubu gbọ́dọ̀ wọlé 2027. Ṣé láwọn nǹkan báyìí tí ọba
Ṣé kò ń ṣe pé pọ́lọ́pàá mọ́ ẹ tẹ́ ń sọ ni?
No, ọlọ́pàá ò mú ọ, àní wọ́n interview ẹ̀.
Ah ah.
Wọ́n tí bá tún sì wọ́ jáde, màá send ẹ̀ sí yín. Ọlọ́pàá kan ló mú wọ́n interview ẹ̀ ni. Ó lóun ti pa ọ́níyàn mẹ́rin ló ti pa fún ẹgbẹ́ ìṣèlú APC, ó ní 32. Ó ní bóun dẹ̀ ṣe ń pa wọ́n, àwọn ọlọ́pàá ń fóun ní dànsákì pé go ahead, máa pa wọ́n lọ. Àwọn àmì ń fóun ní dànsákì pé go ahead, máa pa wọ́n lọ. Ipò òun dẹ̀ ṣe rédí àti pààyàn sí because Tinubu gbọ́dọ̀ wọlé 2027. Ẹ wá wò, ṣé tó bá tiẹ̀ wá rán yín ṣẹ́ yẹn, ṣé kò yẹ kó tíṣọ ẹni bá ta, ṣé kò yẹ kó dọwọ́ bò ni? Ẹ̀ẹ́dẹ̀ máa ní ẹ fẹ́ ṣèlú, ẹ fẹ́ ṣèlú, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣèlú lóòrè? Oge, ṣé tí ìwà bàjẹ́ kan bá wá ṣẹlẹ̀, ṣé àwọn tá a fẹ́ gbẹ́jọ́ lọ bá kíkọ́ bá wa dá náà rè? Àwọn tára wọn ò mọ̀, ṣé àwọn lọ fẹ́ wẹ̀lú mọ́? Láti bí abi 2 months ago ní Okpebholo ti ń sọ ní state ẹ̀ pé òun ò fẹ́ rí ẹni ẹgbẹ́ kankan yàtọ̀ sí APC. Ṣé bọ́ ṣe ń ṣèlú nìyẹn ni?
Ìyẹn ò tiẹ̀ dá.
Ṣé gbà tí APC fẹ́ gbàjọba, ṣé PDP, ṣé kò sẹ́gbẹ́ mi, ṣé kò sẹ́gbẹ́ mi kí APC tó gbàjọba ni? Ó sọ pé pàtó wá di tiyín, ẹ wá fẹ́ kó jẹ́ pé APC nìkan ló máa wà ní Nàìjíríà, kò gbọdọ̀ sí opposition party. Who does that? Kí èho sitting governor máa fọ́ ọmọ ọ̀ta ní ammunition pé ẹ pa anybody, ẹ ṣá anybody tó bá ṣe campaign àbí tó bá ṣe meeting ní other party ní state yẹn. Ó dẹ̀ ń sọ gbangba-gbangba, everybody dẹ̀ ń gbọ́ and nothing happened. Now, ṣé irú olórí yẹn ni wọn burúkú fẹ́ ṣẹlẹ̀ ń lù? Ṣé irú ẹ̀ la fẹ́ kẹjọ lọ bá tó máa fún wa ní justice? So ibi tí kíní ti ṣẹlẹ̀ nìyẹn, ibi tí ìwà bàjẹ́ yìí ti ṣẹlẹ̀ nìyẹn, because ẹ olórí gan-an, òun gangan lórí ọlọ́daràn. So bọ́rọ̀ yẹn ṣe wọ́n wá nìyẹn. Ṣé tí Naira Marley tó ra mọ́tò náà, èmi ò tí believe pé òótọ́ ni. Tó bá rà padà wá jẹ́ pé òótọ́ ni, Naira Marley kọ́ ló ra mọ́tò yẹn, wọ́n fi iṣẹ́ rán ni. Because royalty Mohbad, mọ́tò kan ló yẹ kó fi rà fún Liam. Righteous tó yẹ kó gbẹgbà kọ́ nìyẹn. Ṣé court sọ pé nǹkan tí kò lọ ṣe ni? Ayọ̀ òkè ọ̀rọ̀ yẹn ṣì máa padà dé court. Court ló máa decide pé lápájá báyìí ní kẹ́ ẹ fún. Tó bá ti ṣe DNA, tí DNA nǹkan tí DNA bá ti mú wá ní.
Í ṣe pé tó bá tí DNA bá sọ pé A ni àbí B ni Naira Marley ṣe máa gbé kinní fún ọ, ó sì máa la court lọ náà. So court ló máa bá wọn sọ pé okay, igun báyìí ló ń lọ, igun báyìí kọ́ ló ń lọ. Okay, ẹ̀ sì lọ court, ẹ̀ sì ṣe DNA, ẹ̀ sì ṣe kinní, ó wá lọ ra mọ́tò nítorí pé royalty Mohbad. Who does that? So ní tèmi, mi ò gbà wọlé. So kò jẹ́ bóyá ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹlẹ́gbàgbọ́. Ok, for now, ẹ jẹ́ ká dá dúró lábala àkọ́kọ́. Ẹ jẹ́ ká dá dúró lábala àkọ́kọ́. For now, ká dá dúró lábala àkọ́kọ́. Bẹ́ẹ̀ a fẹ́ kéde kíní kan fẹ́ yin èèyàn so that kò ní bá yín lójijì. Ẹ lè má gbọ́ wa fún bí ọjọ́ mélòó kan. Bóyá any moment from ọ̀la, a fẹ́ fàìdí resolve àwọn underground issue tá a sọ fún yín pé a fẹ́ yanjú yẹn. So kìíní yẹn fẹ́ máa fẹ̀ ju bí a ṣe lérò lọ, so ẹ lè má gbọ́ wa fún láyé láti bí ọ̀la lọ fún bí ọjọ́ mélòó kan ṣá.
À ní pẹ́.
So akànnìká inform yín sílẹ̀ pé àwọn issue ta ló ń lọ lóyún underground nípa ó ṣe ilẹ̀ studio, ó ṣe studio ládùúgbò, kò ṣe kinní kan. So a ní la fẹ́ face àwọn kinní yẹn pé ó láwọn kankan tó ṣà lọ ṣá. So la fi ní ká inform yín sílẹ̀ pé any moment from ọ̀la, so ẹ lè má gbọ́ wa fún bí ọjọ́ mélòó kan. DJ Babjé, tó bá di ní abala kejì, a ṣì ń bọ̀. A ṣì ń bọ̀ ní abala kejì.
A ní pẹ́.
A ní pẹ́ dé lábala kejì lágbára Ọlọ́run.
Kẹ́yìn aláwẹ̀ náà kẹ́ máa gbáradì. Ẹ ṣe gbogbo ènìyàn tó bá tó pè wọlé, gbogbo àwọn tí wọ́n bá dá sí, ẹ ṣe àdúpẹ́ o. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babjé.
DJ.
Lẹ́ẹ̀kan tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi àdúrà, tó fi gbogbo wọ́n fi nǹkan kí nǹkan tẹ́ ẹ̀ bá fi ránṣẹ́, tó fi ìkíni, tó fi owó, tó fi gbogbo ẹ̀, tó fi ránṣẹ́ sí mi lórí ìgbà tí mo ṣọjọ́ bí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo mọ̀ lóore.
A pàdé lábala kejì lágbára Ọlọ́run.
Lágbára Elédùmarè.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.